A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti kéde fífi gómìnà àná fún Ilé-Ìfowópamọ́ Àgbà Central Bank of Nigeria (CBN) sí àhámọ́ fún ọjọ́ pípẹ́ láì ṣẹjọ́ jẹ́ ìtàpá sí òfin ẹ̀tọ́ ọmọnìyàn bí ilé-ẹjọ́ ṣe kéde owó ìtanràn ọlọ́gọ́rùn-ún mílíọ̀nù náírà tako ìjọba àpapọ̀ àti àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC. Bákan náà ni ilé-ẹjọ́ dá wọn lọ́wọ́ kọ́ àti tún fi ọwọ́ọ ṣìkún òfin mú un tàbí fi sí àhámọ́ láì gba ojúlówó ìwé àṣẹ láti ilé-ẹjọ́. Ṣùgbọ́n àjọ EFCC fi ẹ̀hónúu rẹ̀ hàn sí àṣẹ yìí bí ó ti jẹ́jẹ̀ẹ́ láti gba ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ. Ìdájọ́ yìí wáyé lórí ẹ̀sùn ìtẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ tí Emefiele pè lórí bí wọ́n ṣe fi sí àhámọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS fún ọjọ́ pípẹ́. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2023 ni wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú Emefiele ní kété tí Ààrẹ Bọ́lá Tinubu rọ̀ ọ́ lóyè. Ó fi ojú ba ilé-ẹjọ́ ní ọjọ́ 25 oṣù keje ọdún 2023 lórí ẹ̀sùn níní ohun ìjà olóró ní ìpamọ́ kí wọ́n tó gba ìyọ̀ǹda rẹ̀. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tún fi ọwọ́ọ ṣìkún òfin gbé e láàárín ọgbà ilé-ẹjọ́ pẹ̀lú ìkọlù tí ó wáyé láàárín àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn alámòójútó ọgbà ẹ̀wọ̀n ìwà ìtúnṣe ti Ìkòyí. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ kò yọ̀ǹda rẹ̀ títí di ẹ̀yìn oṣù márùn-ún nínú àhámọ́. Bí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe yọ̀ǹda rẹ̀ ní ọjọ́ 26 oṣù kẹwàá ni àjọ EFCC nawọ́ gan an tí wọ́n sì fi sí àhámọ́. Níbẹ̀ ni gómìnà CBN àná wà títí di ọjọ́ 8 oṣù kọkànlá kí wọ́n tó fi ojúu rẹ̀ ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn owó jìbìtì. Nínú ẹ̀sùn yìí ni Emefiele ti rọ ilé-ẹjọ́ kí ó pàṣẹ fún afẹ̀sùnkàn láti san bílíọ̀nù 1 náírà owó ìtanràn kí wọ́n sì tún ṣe ìdáwọ́kọ̀ fún wọn kí wọ́n má gbìyànjú àti fi ọwọ́ọ ṣìkún òfin mú un tàbí fi sí àhámọ́. Lára àwọn afẹ̀sùnkàn la ti rí ìjọba àpapọ̀, agbẹjọ́rò ìjọba àpapọ̀, àjọ EFCC àti alága rẹ̀ Ọlá Olúkóyèdé. Nígbà tí ó gbé ìdájọ́ kalẹ̀ lánàá, Adájọ́ Olúkáyọ̀dé Adéníyì sọ wípé fífi Emefiele sí àhámọ́ títí di ọjọ́ 8 oṣù kọkànlá ọdún 2023 lẹ́yìn tí ilé-ẹjọ́ ti gba ìyọ̀ǹda rẹ̀ jẹ́ ìtàpá sí òfin ẹ̀tọ́ ọmọnìyàn gẹ́gẹ́ bí ó ti wà nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ti 1979. Fún ìdí èyí ni àwọn olùfisùn ṣe gbọdọ̀ san owó ìtanràn ọgọ́rùn-ún mílíọ̀nù náírà fún afẹ̀sùnkàn lórí bí wọ́n ṣe tẹ ẹ̀tọ́ ọmọnìyàn rẹ̀ lójú mọ́lẹ̀. Kí ẹnikẹ́ni, ìgbìmọ̀, àjọ tàbí ìjọba má ṣe gbìyànjú àti fi sí àhámọ́ láì gba ojúlówó àṣẹ láti ilé-ẹjọ́. Adájọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣe ká máa kọ́kọ́ fi ọwọ́ọ ṣìkún òfin mú afẹ̀sùnkàn láì kọ́kọ́ ṣe ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án gbọdọ̀ wá sí òpin. Nígbà tí ó ń fèsì sí ìgbésẹ̀ yìí nínú àtẹ̀jáde, àjọ EFCC ní àwọn yóò kàn sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Wọ́n ní ilé-ẹjọ́ kọ̀ láti ṣe àkíyèsí wípé àṣẹ tó múnádóko láti ilé-ẹjọ́ ni àwọn fi fi afẹ̀sùnkàn sí àhámọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lẹ́yìn wákàtí péréte tí wọ́n jáwèé gbélé ẹ̀ fún Minister for Humanitarian Affairs and Poverty Alleviation, Dókítà Betta Edu, ni wọ́n dá lọ́wọ́ kọ́ láti yọjú sí Ààrẹ Bọ́lá Tinubu ní Ilé Agbára ìlú Àbújá. Lánàá ni Ààrẹ Tinubu ní kí mínísítà lọ rọ́ọ̀kùn nílé lórí awuyewuye ẹ̀sùn ₦585 million owó ìfiránṣẹ́ tí ó wáyé lábẹ́ ìṣàkóso rẹ̀. Lójú ẹsẹ̀ tí wọ́n jáwèé gbélé ẹ̀ fún un ní ààrẹ darí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí tó jinlẹ̀ lórí gbogbo ìfowóránṣẹ́ tí ó ti wáyé ní ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso Edu. Mínísítà ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó bu ọwọ́ lu ṣíṣe ìfiránṣẹ́ owó sínú àpò ìkówósí aládàáni (private account) òṣìṣẹ́ ìjọba tí wọ́n ní ó ń ṣàmójútó owó fún àwọn aláìlágbára ní ìpínlẹ̀ Akwa Ibom àti àwọn ìpínlẹ̀ mìíràn. Lónìí ní àjọ EFCC ké sí Edu Fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti ìwádìí tí ó ní í ṣe pẹ̀lú awuyewuye yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọ̀dọ̀ agbẹnusọ ààrẹ Ajuri Ngelale, jíjáwèé fún mínísítà lọ pẹ̀lú ẹ̀jẹ́ ààrẹ láti gbógun ti ìwà ìbàjẹ́ pẹ̀lú ọwọ́ mímọ́ àti àyà funfun fún àǹfààní ọmọ orílẹ̀-èdè. Lẹ́yìn èyí ni ààrẹ gbé ìgbìmọ̀ dìde láti ṣàmójútó gbogbo ìṣe, iṣẹ́ àti ìfowóránṣẹ́ pẹ̀lú èròńgbà àti yànnàná gbogbo kùdìẹ̀kudiẹ kí ará ìlú lè ní ìgbẹ́kẹ̀lé nínú iṣẹ́ wọn. Síwájú àkókò yìí ni Tinubu pàṣẹ kí wọ́n ṣèwádìí lórí ẹ̀sùn ₦585 billion bí ó ti ṣèlérí láti fi jófin ẹni ìwà ìbàjẹ́ bá ṣí mọ́ lórí lẹ́yìn ìwádìí. Ṣùgbọ́n mínísítà sẹ́ ẹ̀sùn yìí bí ó ti sọ wípé ₦585 million wà fún àwọn aláìlágbára ní ìpínlẹ̀ Akwa Ibom, Cross River, Ògùn àti Èkó. Ó ní èyí wà lábẹ́ òfin iṣẹ́ ìjọba láti san owó sínú àpò aládàáni pàápàá jùlọ tí òṣìṣẹ́ yìí bá jẹ́ olùṣirò fún iṣẹ́ àkànṣe. Lẹ́yìn tí ààrẹ rọ mínísítà nípò ni wọn kò fún ní àyè àti yọjú sí ààrẹ. Bákan náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò gba ìwé ìdánimọ̀ access tag tí ó fún ní àǹfààní àti yọjú sí ààrẹ ní ilé agbára. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kò sí nínú èròńgbà àti fi owó kún owó epo bẹtiró nítorí iléeṣẹ́ elépo Nigerian National Petroleum Company Limited (NNPCL) tí í ṣe iléeṣẹ́ kan ṣoṣo tí ó ní agbára láti kó epo wọlé káàtó láti forí rọ́ gbogbo kùdìẹ̀kudiẹ tó wà nídìí epo. Àjọ alágbàtà epo lábẹ́ Independent Petroleum Marketers Association of Nigeria (IPMAN) ni ó sọ èyí lánàá. Wọ́n ní NNPCL ní agbára láti yanjú gbogbo ohun tí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo nítorí àwọn ni wọ́n ń ta epo rọ̀bì. IPMAN fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn alágbàtà epo tí wọ́n ń kó epo wọlé tẹ́lẹ̀ kò lè ṣe èyí mọ́ látàrí ìpèníjà tí ó wà nídìí epo kíkó wọlé láti òkè òkun. Fún ìdí èyí ni IPMAN ṣe rọ ará ìlú kí wọ́n fi ọkàn balẹ̀ lórí owó jálá epo. Síwájú àkókò yìí ni NNPCL ti tẹnumọ́ wípé kò sí ìrànwọ́ epo mọ́, bí ó ti fi dá ará ìlú lójú wípé kò sí nínú èròńgbà àti ṣàlékún owó epo. Àwọn ará ìlú kan lẹ̀rù ń bà lẹ́yìn àfihàn láti ọ̀dọ̀ àjọ alágbàtà epo wípé ó yẹ kí owó jálá epo ti wọ ₦1,200 tí kìí bá ṣe wípé wọ́n ń san ìrànwọ́ lé e lórí, ṣùgbọ́n NNPCL tẹnumọ́ wípé kò sí ìrànwọ́ lórí epo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Minister of Humanitarian Affairs, Disaster Management and Social Development lábẹ́ ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari, Sadiya Umar Farouq, ti padà sí ilé rẹ̀ lálẹ́ àná lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC. Wọ́n ń retí kí ó padà sí ọ́fíìsì àjọ EFCC lónìí láti wá tànmọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan tí àjọ EFCC dá sílẹ̀ níbẹ̀rẹ̀pẹ̀pẹ̀ ìwádìí. Ìròyìn jábọ̀ wípé mínísítà àná ni ó jọ̀wọ́ ara rẹ̀ fún ìwádìí ní olú iléeṣẹ́ àjọ EFCC lánàá. Umar Farouk ni ó rojọ́ lórí ẹ̀sùn owó jìbìtì ₦37.1 billion tí wọ́n ṣe kúmọkùmọ lábẹ́ ìṣàkóso rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ilé-ìwé Gíga fún Ìmọ̀ Ẹ̀rọ Federal University of Technology Àkúrẹ́ (FUTA) ti sẹ́ ẹ̀sùn wípé ayédèrú akàwégboyè kún ilé-ìwé wọn. Wọ́n ní àhesọ yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Àwọn alámòójútó ifásitì ṣàlàyé wípé àròsọ lásán ni orúkọ àwọn ayédèrú akàwégboyè tí wọ́n ṣe àfihàn rẹ̀ fáráyé rí. Nínú àtẹ̀jáde ní Gíwá FUTA Charles Adeleye ti rọ ará ìlú kí wọ́n má gba àhesọ yìí gbọ́. Wọ́n ní àwọn ìbá máa fèsì sí àhesọ yìí ṣùgbọ́n nítorí wọ́n dúnrún mọ́ wọn wípé òṣìṣẹ́ FUTA ló ni àwọn orúkọ tí wọ́n ṣe àgbékalẹ̀ẹ wọn.
Àtẹ̀jáde náà ṣàlàyé wípé orúkọ gbogbo àwọn ojúlówó òṣìṣẹ́ àti olùkọ́ ifásitì FUTA ni yóò wà nínú kàlẹ́ńdà ilé-ìwé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ti ṣe ìkọlù sí ibi kọ́lọ́fín àwọn afurasí ọ̀daràn tí wọ́n tọpinpin wọn bí wọ́n ti fi ọwọ́ọ ṣìkún òfin mú àwọn afurasí ajínigbé tí wọ́n jí òṣìṣẹ́ àjọ alámòójútó ọkọ̀ ìrìnnà FRSC gbé Sabinus Ugwuegbu àti ọba àná Eze Imo Samuel Ohiri. Àwọn méjèèjì yìí ni wọ́n jí gbé láìpẹ́ yìí ní agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀ káàkiri ìpínlẹ̀ Imo. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Henry Okoye sọ lónìí wípé ikọ̀ ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ológun ni wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀ ya wọ ibi kọ́lọ́fín àwọn ọ̀daràn tí wọ́n fura wípé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ IPOB àti ESN ní Ihitte Owerri ní ìjọba ìbílẹ̀ Orlu láàárín aago 3:30 òru mọ́júmọ́ òní. Lẹ́yìn ìfijúrinjú pẹ̀lú ìbọn, ọwọ́ bá ọ̀kan nínú wọn bí àwọn yòókù ṣe na pápá bora pẹ̀lú ọta ìbọn lára. Wọ́n ní ó ṣeéṣe kí ẹni tí wọ́n mú ṣamọ̀nà wọn dé ibi àti rí àwọn tí wọ́n jí gbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.